Ṣé ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò lẹ́yìn mi. Ìbá má ṣe pé mo ní ọ ò lólúwa o. Ogun ayé ìbá borí mi. Bàbá, ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò lólúwa. Ìbá má ṣe pé mo ní ọ ò lẹ́yìn mi o. Ogun ayé ìbá borí mi. À, èmi ni màá ṣíwájú wọn nínú olóríire. Bólóríire bá pẹ́ gbà ó, ó dájú èmi ni màá ṣíwájú wọn. Èmi màmá ní èmi ni màá ṣíwájú wọn lójoojúmọ́ nínú olóríire. Bólóríire bá pẹ́ gbà ó, ó dájú èmi ni màá ṣíwájú wọn. Ó yá sọ wípé èmi, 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 eh? Èmi, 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 èmi. Èmi lolóríire tí wọ́n ń sọ lọ́jọ́sí. Èmi láláyọ̀ tí ayé ń ròyìn o. Nítorí mo ti ní ọ ní bàbá. Ẹ̀rù ò bà mí mọ́, mo ṣoríire. Ó yá, èmi ni màá ṣíwájú wọn. Àhá, nínú olóríire. Bólóríire bá pẹ́ gbà ó, ó dájú èmi ni màá ṣíwájú wọn. Sáré sọ pé èmi àti ṣùgbọ́n ayapa, ayapa, ayapa látòní lọ. Èmi àti ṣùgbọ́n ó ayapa, ayapa, ayapa lórúkọ Jésù. Ó yá, bá mi sọ fárálé ẹ pé ó yá nínú ògo. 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 Táíwò, jẹ́ ká lọ. Ó yá nínú ògo. Ẹ bá mi pè Fọláṣadé. Ó yá nínú ògo. Wẹ́dẹ́wẹ́dẹ́. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Olúrántí bá mi nínú ògo. Ẹ sọ fún Janet. Ó yá bá mi nínú ògo. Ah, Mr. Steven, bá mi nínú ògo. Ó yá nínú ògo. Ẹ jẹ́ adénú ògo. Ó yá nínú ògo. Mo tún sọ̀rọ̀ kan sí mi létí pé ìsàlẹ̀ ti sú wa. Àhá. Ayé ń bẹ lókè. Ẹ bá mi gbó nílùú kan. Ìsàlẹ̀ ti sú wa. Ó dà ń pé a máa bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn onílù wá sí ètò ìjíròrò òwúrọ̀ tí ọjọ́ ìsinmi. Ayé ń bẹ lókè, ẹ kígbe, gbé mi lọ sí gẹ́gẹ́gẹ́gẹ́ ibi tó ga, tó ga jù láyé, gbé mi lọ sí ibi gíga. Olúwa, Olúwa jọ̀ọ́, ah, wá gbé mi sókè. Ẹ tú mi lẹ̀, mo fẹ́ kọrin o, orin gùn mí gan. Gbé mi lọ sí, ẹ wò ó, ogun yẹn lálẹ́ ẹ máa kọ́ nìṣó. Kí Olúwa kó gbé wa lọ síbi gíga. Ẹ rí pé ọwọ́ ijó, ọwọ́ ayọ̀, ọwọ́ ẹ̀rín, náà ni mo gbé dé ní àyájọ́ ọjọ́ ìsinmi ti tèní. Ẹ̀yin ńkọ́? Báwo lọ̀dẹ̀ yín ṣe rí? Ẹ jẹ́ ká ẹni tó bá ti fi Ọlọ́run síwájú ẹ̀, tó sì gbé Ọlọ́run sí àárín gbùngbùn gbogbo ohun tó ń ṣe, bí ayọ̀, bí ijó náà ni yóò máa wà nínú irú ilé bẹ́ẹ̀. Torí ẹ náà la ṣe mú ọwọ́ orin ìyìn, ọwọ́ orin ẹ̀yẹ wọlé lọ́jọ́ tèní. Mo sì wá tún fi yẹn náà mo fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ìjíròrò òwúrọ̀ ti ìsinmi ológo tọjọ́ ti tèní. Ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà ni àbá yín pátápátá. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi ni mò ń jẹ́. Ẹ sì má gbàgbé lórí ìkànnì Kaftan Television Yorùbá náà la wà, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà tó bá tó àsìkò, ẹ ó rí ojú wọn.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí èmi mú wá tí a fi máa bá wa sọ̀rọ̀ lénìí, tí a máa fi gbára wa níyànjú. Ó ní mo pe àkórí ẹ̀ ní dúró de àsìkò Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dúró de àsìkò Ọlọ́run ní gbogbo nǹkan tí a bá ń là kọjá pátápátá. Ní gbogbo nǹkan tó dàbí làásìgbò tàbí ní agbede ibi tí a bá ti bára wa. Ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń dúró. Má torí pé o ti bẹ̀rẹ̀ òwò kan, o sì tí làlùyọ nídìí ẹ̀. Ìwọ ìbá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ìwọ ò bá jẹ́ olórin ẹ̀mí, ìwọ ò bá jẹ́ o tí ń fi ara rẹ ṣe nǹkan ẹyọ kan tàbí méjì fún Ọlọ́run. Ìràwọ̀ rẹ ò sì tí ì búyọ. Ẹ jẹ́ á dúró de àsìkò Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fẹ́ kánjú ju àsìkò tí Ọlọ́run là sílẹ̀ fún wa lọ. Ó mọ̀ pé, "Àh! Lágbájá ò mọ orin kọ tó mi. Ó ti búyọ, ògo rẹ̀ ti búyọ." Ṣé ìwọ mọ irú ògo tí Ọlọ́run ní fún ìwọ? Ṣé o mọ irú ìpinnu tí Ọlọ́run ní pẹ̀lú ayé tìẹ? Bíbélì ní ògo tí ìkẹyìn yóò pọ̀ ju ti ìṣáájú. Ìyẹn fún àwa tí a bá lè dúró. Bàbá mi olórin kan wọ́n kọrin, wọ́n ní, "Èmi á dúró ti Jésù nírìn àjò ayé mi, torí òun ló lè gbà mí, tó lè lani, tó lè gbani, torí òun ló lè gbà mí, kẹ́sẹ̀ mi má ṣe yẹ̀." Wọ́n máa tẹ̀síwájú, wọ́n ní iṣẹ́ ọwọ́ ènìyàn, igi lásán eré ni. Ó lójú kò ríran, ó létí kò gbọ́rọ̀, ó tún lẹ́nu kò lè sọ. Tapá tẹsẹ̀ igi ni, eré lásán. Ta ni ẹ̀yin dúró tì? Gbogbo ìgbìyànjú mi lénìí, gbogbo atótónu mi lénìí, òun náà ni pé nínú gbogbo ibi tí a bá ti bára wa pátá, ẹ jẹ́ á dúró de àsìkò Ọlọ́run nínú ayé wa. Nítorí ní dídúró yẹn, òun ló lè ṣe wá láǹfààní. Òun ló lè gbé wa débi ògo tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa. Bàbá mi olórin kan náà wọ́n máa tún kọrin, wọ́n ní, "Ní dídúró èmi dúró, n ó dúró de Olúwa. Ní dídúró èmi dúró, n ó rọ̀ mọ́ àgbélébùú." Kí ni ìwọ ó rọ̀ mọ́? Ẹ wo orí ètò Ògo Ìgbàlà lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ ká dúró de àsìkò Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa sáré tu olú ọ̀rán torí àwọn bàbá mi Yorùbá wọ́n tún máa ń sọ̀kan pé ìgbà rẹ̀ báyìí kò ṣe é sè, kò tó sè nínú ọbẹ̀. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n rí gbé Ọlọ́run ga, kí n yin Ọlọ́run alààyè lógo. Nígbà tí màá bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a jọ máa sọ̀rọ̀ náà la jọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Mo sì tún ń kí wa gbogbo wa tá wà nílé náà wípé a kú ìsinmi ológo tèní, ọ̀pọ̀ ẹ̀ náà lákòókò máa ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Mo ti ṣèlérí fún wa kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan. Mo ní tí n bá fi máa padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè àwọn bàbá mi nínú Olúwa tájọ sọ̀rọ̀ náà láti jọ padà dé. Bàbá mi sì ti wá dé báyìí, wọ́n ti wà ń kalẹ̀. Bàbá mi, ẹ káàbọ̀ sà.
Yes, ma.
Ẹ ǹlẹ́ sà. Ṣé dáadáa lẹ dé?
Àyàn Ọlọ́run.
Olúwa ṣeun.
Amen.
Ẹ̀hẹn. Ẹ̀yin ará ilé ti rí ojú àwọn bàbá mi, àwọn kan gbòógì lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́ ní agbègbè tí a wà yìí tí ó sì tún máa gbà fún títí láéláé. Bá mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín, orúkọ yín àti ilé ìjọsìn yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Apostle Johnson Oriolowo Julius. Number 11 Emuwa Close. Ibẹ̀ ni church wa wà, Glorify Christian Ministry ní Òkè Àró.
A ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, ọjọ́ ti ta sí díẹ̀.
Ọjọ́ ti ta sí díẹ̀.
Mo bẹ̀rẹ̀ ní ìlú Ìpájà Command precisely, ní 1999.
1999.
1999.
Ìyẹn ti ń lọ bí ọdún 21.
Bẹ́ẹ̀ni. So
Tàbí
èmi àti èèyàn mẹ́rin kan la jọ bẹ̀rẹ̀. Ọjọ́ tá à ń wí yìí, it was on Sunday. So mo jí láàárọ̀, mo múra, mo ń lọ church. So bí mo ṣe dé ìta ni mo gbóhùn pé ìjọ ti wà nínú yàrá yín, ibo lẹ tó wà ń lọ?
Ó sú mi o.
Mo wá padà sínú yàrá. Mo ní sister tó ń gbé lọ́dọ̀ mi nígbà yẹn. Ló bá ń béèrè pé, "Ah, kí ni mo tún padà wá ṣe?" Mo ní, "Ah, ohun tí mo gbọ́ yìí ló dá mi padà pé ìjọ wà nínú ilé." Ó wá ní, òun náà sọ bẹ́ẹ̀ pé, "Ah, ṣe bí pastor ni ẹ́, ibo ló tún ń lọ? Pé ṣe bí a lè gbàdúrà nínú ilé." Mo wá ń sọ fún un pé, "Ah, ṣé àwa méjì nìkan la máa
Máa gbàdúrà ni?
Ó wá ní, ẹ, tóun bá kọrin, èmi á wàásù, pé ìjọ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Abẹ́rẹ́ Ọlọ́run.
So mo wá ní, ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Báyé bẹ̀rẹ̀ orin tá ń wíyè tá ń kọrin lọ. Làbúrò mi àti ọ̀rẹ́ ẹ̀ jọ wọlé, àwa di mẹ́rin.
Ah.
So mo wá wàásù níjọ́ tá ń wí yìí. So ìjọ yẹn gangan gan lọ́lọ́run fún mi ní orúkọ ìjọ tá ń wí yìí, Glorified Christian Ministry. So àwa ṣá ń bá lọ, àwa ń bá lọ. So eventually àwọn èèyàn wá ń bá mi sọ̀rọ̀ pé, "Ah, èèyàn kì í bẹ̀rẹ̀ church just like that." Wọ́n rò pé, well, èèyàn kì í bẹ̀rẹ̀ church bẹ́ẹ̀ yẹn. Mo wá fi ìjọ lẹ̀. Wọ́n ní okay, wọ́n ṣà fún mi ní àwọn àmọ̀ràn wípé téèyàn bá máa bẹ̀rẹ̀ church, a ṣá ti wà lábẹ́ àwọn Abẹ́ ẹnìkan for some time láti fi learn.
ẹnìkan náà.
Meanwhile, that wasn't, kì í ṣe n tọ́lọ́run sọ fún mi nìyẹn. So Ọlọ́run ní kí n bẹ̀rẹ̀.
Àbí?
Bí mo ṣe fi ìjọ lẹ̀ nìyẹn ní year yẹn. Mo wá lọ sí ìjọ kan ní, wọ́n pè ibẹ̀ yẹn ní, is it Idowu Taylor, something like that, estate ní Jungle. So mo wá wà ní ibẹ̀ yẹn. For the fact pé Ọlọ́run ò rán mi lọ́bẹ̀.
Ọlọ́run ò rán yín lọ bẹ̀.
Ah, mo máa jìyà o.
Kábíyèsí.
Orí òkè kan ni mo lọ láti gbàdúrà ní ìjọ Sunday after tá a ṣe service tán níjọ́ Sunday ni mo lọ sórí òkè láti padà wá níjọ́ Wednesday because a máa ń ní weekly activities tó jẹ́ midweek service wa níjọ́ Wednesday. So ìrọ̀lẹ́ la máa ń ṣe. Mo dẹ̀ wá padà ní àárọ̀ kùtù kí tó dé Èkó padà. Obìnrin ni general overseer tí mo ń bá ṣiṣẹ́ nígbà yẹn.
Olórí ìjọ.
Bó ṣe jálẹ̀kùn,
Ah.
ó bá kọ ẹrù mi síta.
Kí ló dé?
Òjò dẹ̀ ń rọ̀ níjọ́ tá ń wí yìí.
Kábíyèsí.
Gbogbo ẹrù mi lòjò pa.
Ìránṣẹ́ Ọlọ́run.
Mo wá ń sọ fún màmá pé, ah, ó tiẹ̀ gbé wa lọ sí police station.
Ah, kí ló lè ṣe?
That is, kí ni wọ́n pè Riaji police station ní Ọgbà.
Ah, ah.
So police yẹn ló wá wá. Máa yẹn gan ló wá ń sọ fún màmá yẹn pé, ah, kì í ṣe bí máa yìí ṣe wọlé síbí yìí ló ṣe fẹ́ jáde yìí. Pé ó fẹ́ jáde bí house help.
Kábíyèsí.
Torí nígbà tí wọ́n kó ẹrù mi síta, àwọn curtain tí ta fi sí window ló fi di ẹrù.
Ẹrù yín.
Wọ́n dẹ̀ gbé sí passage.
Kábíyèsí.
Wọ́n á wò Ọlọ́run. So àwa méjì ni. Ìyẹn èkejì mi, Pastor Paul. Ìlànà Muslim. Bàbá ẹ̀ gangan, Bàbá Paul is an imam. So problem ló mú kóun fi yà sí ìlànà Christian and the opportunity pé ó wá lọ sí Wolfby. So bó ṣe dé sí Nàìjíríà pé òun fẹ́ fẹ́yàwó kóun tó padà sí Ghana because Ghana ló ń gbé ńgbà yẹn. So that was how tóun náà fi
Darapọ̀ mọ́ yín.
Ìjọ tá à ń wí yìí. So èmi àti ẹ̀ wọ́n jọ lé kúrò nínú church the same day.
Kábíyèsí.
Òun ní luck pé ó sì ní ilé family, rented apartment tèmi ní ní Ìpàjà ńgbà yẹn.
Ẹ ti Filẹ̀.
Mo ti filẹ̀. So òun wá sọ pé òun ò lè padà sí ilé family, pé gbogbo wọn ló ti mọ̀ pé Christian lòun àti pé pastor tó dẹ̀ yẹ pé ìdílé Muslim ló ti jáde.
Ilé mọ̀lẹ́bí. Mùsùlùmí náà ti jáde.
So wọ́n á ní ojú ń ti òun.
Ìyá.
So mo wá ní, "Ah, ìwọ sì nílé ẹja lọbẹ̀." So what, mo wá kó ẹrù fúnra ra mi, mo ní ó lè má wá fún mi ní address. Mo ṣe kó ẹrù yẹn lọ sí Àgbàdo, mo dẹ̀ délé yẹn. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ni mo bá, àmì ìyàwó àbúrò ẹ̀ ni mo bá. Kò fẹ́ kí n kó ẹrù wọlé because kò mọ̀ mí. Pastor Paul ò dẹ̀ fẹ́ wálé. Mo wá wá ń ta o títí títí tí ngbà tó dòru òru nìyẹn wá wá. Driver tó tiẹ̀ gbé mi, ó ti bínú ja ẹrù kalẹ̀, ó wá lọ.
Ó ti lọ.
So ibẹ̀ la wà títí tí Paul wá dé. Wá yẹ sọ fún wọn pé ọ̀rẹ́ òun ní mí, àwa kẹrù wọlé. Now, èyí tí mò ń try láti sọ ni pé tí Ọlọ́run bá rán yàn iṣẹ́, kó má listen sí ohun ènìyàn.
Kábíyèsí.
Àwọn èèyàn ló ń sọ fún mi pé èèyàn kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ àfi kéèyàn lọ sí abẹ́ èèyàn, kéèyàn lọ kọ́ ẹ̀kọ́.
Sáré ṣe nǹkan.
Ẹ̀kọ́ tèmi dẹ̀ lọ kọ́ is not, kì í ṣe ẹ̀kọ́ tí tó rọrùn.
Tó dáa.
And àwọn ibi tèmi ti ń bọ̀, mo jáde ní ìjọ Christ Apostolic Church. Kí n sọ pé wọ́n bí mi bẹ́ẹ̀ ni because mo gbọ́jú mo pé, ah, ibi iná ti iná forí mi sọ And mo wá di mo jẹ́ onílù ní Christ Apostolic Church, Òkè Ìṣẹ́gun, ní ìlú Ayégúnlẹ̀, Àkókò Ẹ̀dó.
Wọ́n ti bí yín.
So mo kúrò lákòókò Ẹ̀dó, mo wá sí Ìbàdàn, ìjọ Christ Apostolic Church, Oyèkọ́lá Òjé nìbàdàn. Ibẹ̀ ni mo ti jẹ́ onílù. So wá mo kúrò ńbẹ̀ yẹn tí mo wá sÉkòó, I think 94 ni mo wá sÉkòó. So nígbà tí mo dé Èkó, mo wá bẹ̀rẹ̀ sí ń lọ sí ìjọ CAC Odi Ajayi lábẹ́ Bàbá Òjó ní Ọgbà. So ìgbà tí mo wá kúrò lọ́gbà ni mo wá lọ sí Ìpájà. So ìjọ tí mo wá wà ní Ìpájà nígbà yẹn, mo notice pé pastor tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, ó lọ sí seminary, just member ló wá ń ṣe àkóso bẹ̀ yẹn. Ó dẹ̀ yẹ pé member yẹn gan, èmi gan tí mi tí gorí altar, mo tún gbóná jù ú lọ. So instead kí n wá kí kó yẹ pé mo reduce in the in, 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 you know mo reduce ni mo ṣe kúrò tí mo wá lọ join ní World Overcomer Church lábúlé Ẹ̀gbá. So ìgbà yẹn, World Overcomer Church ni mo fẹ́ lọ ní àárọ̀ ọjọ́ tí mo gbọ́ pé bẹ̀rẹ̀ lónìí yìí.
Bẹ̀rẹ̀ ìjọ wà nínú ilé rẹ.
Ìjọ wà nínú ilé ẹ̀, kí ló fẹ́ lọ ṣe ń ta? Tí mo wá padà. So advice èèyàn tí mo wá gbọ́ ló dá mi padà, ó dẹ̀ affect mi dòní yìí.
Kábíyèsí Ọlọ́run.
So ohun tí mo ń try láti jẹ́ káwọn tó wà nínú ilé tó ń wò wá kó wọ́n mọ̀ pé tọ́lọ́run bá ti sọ̀rọ̀, ẹ tẹ̀lé ní tọ́lọ́run sọ.
Tẹ̀lé tọ́lọ́run sọ.
So máa sọ pé yes, tí wọ́n sọ yìí, kémi náà lọ try ẹ wò pé training lóòótọ́ ojoojúmọ́ ni, but Ọlọ́run tó ń pèèyàn ó pọ̀ jù.
Tọ́lọ́run bá tiẹ̀ rán yàn lọ. Bẹ́ẹ̀ ni, ó pọ̀ o.
Ó pọ̀ jù.
Ó pọ̀, ó pọ̀, pọ̀.
So he can ó lè is the one that can at least ló máa tọ́yàn sọ́nà pé this is what you should do and what you shouldn't do.
Tọ́yàn sọ́nà. Should do. Ẹ ṣeun bàbá wa, pàápàá mi tí ẹ tí ì béèrè ìbéèrè, ẹ sì sọ gbogbo ìbéèrè tó wà ní ọkàn tèmi tán, torí mo fẹ́ béèrè pé báwo ni iṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀, ẹ ti sọ. Mo fẹ́ béèrè pé àwọn kí lẹ ti dojúkọ, pàápàá bẹ́ẹ̀ tí ń sọ gan, omi fẹ́ lè máa jábọ́ lójú mi, àwọn nǹkan tí ẹ ti dojúkọ, tí ẹ ti dojúkọ nídìí iṣẹ́ ìránṣẹ́. Bàbá wa, tí a bá padà dé, a fẹ́ lọ dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀ ká tún gbé Ọlọ́run ga.
Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé, orin tí ẹ bá nífẹ̀ẹ́ sí ká fi yin Ọlọ́run ká tó wá padà bọ̀ sórí ètò.
Orin ọmọ mi kan ni.
Yes sir.
Òun gan, Yínká Aláṣeyọrí.
Yes sir.
Ó ní èmi wò, mo wò, mo wò, wò wò, èmi wò, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́ bàbá. Mo fẹ́ orin tí mo fẹ́ ká yẹn.
Bàbá wa wọ́n ní ká lọ wo orin Adéyínká Aláṣeyọrí, ká fi gbé Ọlọ́run ga, ká fi yin Ọlọ́run lógo. Tí a bá fi padà dé sórí ètò, a wá tẹ̀síwájú. Bàbá wa náà wọ́n á sì bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ ti mọ bó ṣe ń lọ, bá ṣe máa ń ṣe. Ẹni fẹ́ gbé òróró, bẹ́ẹ̀ fẹ́ gbé omi, àsìkò ti tó láti rè gbé báyìí, ká wá bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn, a padà bọ̀. Lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè náà la jọ wà lórí ètò. Wọ́n sọ bí ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Gbogbo yín tẹ̀ wá nílé ẹ, tẹ̀yin náà ní ìpè láti ṣe iṣẹ́ ìránṣẹ́, tẹ̀sí wá tí ń wò pé bread and butter ni, kì í ṣe bread and butter. Ẹ̀yin mo tún tún sọ ni, kì í ṣe búrẹ́dì Agége àti àkàrà òṣù. Iṣẹ́ ìránṣẹ́ ó kọjá bẹ́ẹ̀. Gbogbo wa tí Ọlọ́run bá pè, ó sì ti di dandan kó dúró tì wá, kó sì ti ìpè rẹ̀ lẹ́yìn. Nítorí bẹ́ẹ̀, tó bá ti ní àdojúkọ ẹyọ kan tàbí méjì tí ẹ̀ ń là kọjá, ẹ jẹ́ ká máa mọ̀ pé Ọlọ́run wà níbẹ̀, ó sì wà bẹ́ẹ̀ pẹ̀lú wa. Bàbá wa ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà níbí. Bàbá wa, ẹ kú kalẹ̀. Ẹ ǹlẹ́ sà.
Ẹ ṣé ma.
Ẹ̀hẹn. Ní báyìí, mo ti sọ fún wa pé tí a bá fi máa padà dé, bàbá wa máa bọ́ sí apá ti iṣẹ́ ìránṣẹ́. Wọ́n sì máa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ fún wa báyìí. Bàbá wa, bóyá kí ẹ gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé, mo fẹ́ ká gbàdúrà ni. Àkórí àdúrà mi ó bọ́ sí, ó já sí ohun tó ń pè ní èdè òyìnbó ni mo fi title ẹ̀.
Ẹ tọ́, ẹ sọ.
Loudest testimony. A jẹ́ pé àwọn ẹ̀rín tó ń pariwo.
Ẹ̀rí. Ẹ̀rí tí ó ń pariwo.
Ẹ̀rín tó pariwo. Ẹnìkan tó ń wò mí, ẹ̀rín tó máa ní, ẹ̀rín tó máa pariwo ni.
Àmín Jésù.
Ẹnìkan wà nínú Bíbélì, Elizabeth lórúkọ ẹ̀.
Kábíyèsí.
Bíbélì sọ pé ìdojúkọ tiẹ̀ gangan làwọn èèyàn fi ń pè lórúkọ torí pé wọ́n mọ̀ pé kò bímọ rí.
Kábíyèsí.
Tó bá bẹ̀rẹ̀ sí ń pe Elizabeth torí pé ìlú tí wọ́n ń gbé, ìlú tí wọ́n tẹ̀dó sí nígbà yẹn, àwọn Elizabeth pọ̀. Wọ́n á sọ pé Elizabeth, wọ́n á tún béèrè pé Elizabeth wo, wọ́n á ní Elizabeth àgàn kan tó fi ń pè nìyẹn.
Bẹ́ẹ̀ wo. Kábíyèsí, Olúwa o.
But at the time tọ́lọ́run gbé testimony yẹn dé, torí pé òun náà wá ń lóyún gbà tó ti dàgbà, tó fi jẹ́ pé òun farapamọ́, kó má sọ pé "Ah, àgbàlagbà kí ló wá ń ṣe, àbí ìjú ni o tàbí nǹkan tí wọ́n ń pè ní fibroid àbí?"
Ah, Ìjú ni.
So pé ṣé òun ló ń ṣe, ó kọ́kọ́ farapamọ́. Bíbélì wa sọ pé ìgbà tó bímọ, àwọn ẹbí gbọ́, àwọn ọ̀rẹ́ àtàlà ará àdúgbò wọn gbọ́. Ó ní wọ́n wá parapọ̀, wọ́n wá bá a yọ̀ nítorí pé testimony yẹn ó loud gan. Mo dẹ̀ gbàdúrà, ẹni tó ń wò mí, testimony yín á loud.
Orúkọ Àmín Jésù.
Àwọn ẹbí, àwọn ará àdúgbò wọn á parapọ̀, wọn á bá ẹ yọ̀.
Àmín Jésù.
Testimony, loudest testimony tí mò ń sọ ń pẹ̀, ó jẹ́ testimony tí wọ́n lè tì mọ́lé.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tíṣu ẹni bá tà máa fọwọ́ bù.
Bẹ́ẹ̀ ni.
Mo testimony tèmi ń sọ ń pẹ̀, kò ṣe fọwọ́ bò.
Ẹ ò kò ṣe é fọwọ́ bò.
Testimony tó máa ń pariwo fúnra rẹ̀ ni.
Olúwa, bàbá.
Mo gbàdúrà, ẹni tó ń wò mí yìí, ní orúkọ Jésù, testimony tiyín gangan ló máa pariwo jù.
Lórúkọ Àmín Jésù.
Mo ní testimony yín ló máa pariwo jù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ẹ gba testimony tó ń pariwo.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, gba testimony tó pariwo.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín. Àwọn testimony tí mò ń sọ ń pẹ̀, ó jẹ́ testimony tó yẹ pé Téèyàn bá gbọ́n pẹ̀, ẹni tó gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, òun fúnra rẹ̀ ló máa tún lọ tó máa ròyìn fún ẹlòmíì.
máa ròyìn.
Tí wọ́n ń pè ní testimony tó ń pariwo yẹn.
Olúwa o. Hey, bàbá láàánú.
Testimony tá ẹnìkan fi ń tọrọ pé, "Ah, Olúwa, jẹ́ kí tèmi náà dé báyìí o, jẹ́ kí tèmi náà ṣẹlẹ̀ báyìí." Ní tí wọ́n ń pè ní testimony tó ń pariwo nìyẹn.
Lórúkọ Jésù. Hey.
Testimony tí àwọn ọlọ́pàá kan wà tí wọ́n ń pè ní ọlọ́pàá ẹ̀mí, wọn ò lè arrest ẹ̀. Mo gbàdúrà fẹ́nìkan, testimony yín wọn kò ní ṣe arrest.
Kábíyèsí. Àmín Jésù.
Wọn ò ní tì mọ́lé.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, wọn ò ní tì mọ́lé.
Àmín Jésù.
Bàbá kan wà lágbègbè tí mò ń gbé ńgbà kan.
Yes, sir.
Nígbà tó ń dàgbà, ṣe lẹ́yìn màmá ẹ̀ fúnra rẹ̀ ló pè. Ó ní níwọ̀n ìgbà tí irun orí mi ò ní rà, ó ní ò lè ṣe oríire. Ní ọmọ yìí wá tọ̀ àwọn àgbàlagbà lọ pé akíní ìtumọ̀ eléyìí?
Olúwa o.
Wọ́n ní màmá ń sọ fún ẹ wípé bóun bá tiẹ̀ kú, ò lè ṣoríire torí pé irun ò kí rà.
Irun orí òun kò ní rà.
Ha, ní a bá sọ pé kó lọ gbàwẹ̀, ó lọ gbàwẹ̀ lọ́jọ́ 3.
Olúwa o.
Ah, the first day, ìṣẹ̀lẹ̀ ìyanu kọ̀ọ̀kan ò ṣẹlẹ̀. The second one, ìṣẹ̀lẹ̀ ìyanu ò ṣẹlẹ̀. The third day, torí ẹnìkan ní gbogbo Nàìjíríà, a fi ní nǹkan tó ń pè ní scarcity of kerosene, táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń tò ní filling station pẹ̀lú keg. Màmá kan ń bọ̀ láti ọjà, ó ṣe rí pé àwọn èèyàn tò ní filling station, ló bá béèrè pé kí ló ń ṣẹlẹ̀ táwọn èèyàn fi wọn ní kerosene ló wọ́n. Màmá náà lọ tò láì mú keg dání, ló bá béèrè keg lọ́wọ́ petrol attendant.
Attendant.
Wọ́n dẹ̀ wá fún ní keg tó yẹ pé petrol díẹ̀ wà nú ẹ̀.
Kábíyèsí.
Wọ́n bá ta kerosene fún màmá. Màmá dẹ̀ délé, màmá ò tiẹ̀ tí sinmi, ló bá da kerosene sínú stove, ó bá ní kóun fi iná sí orí ẹ̀ gangan gan ló kọ́kọ́ jẹrà.
Àfi làúlàú àti màmá ló kọ́kọ́ jẹrà.
Kí là ń sọ ń pẹ̀?
Olúwa o.
Ibẹ̀ ni testimony ẹni yìí ti bẹ̀rẹ̀. Mo gbàdúrà fẹ́ni tó ń wò mí ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Kábíyèsí. Lórúkọ Jésù Kristi.
Àwọn àgbà ìkà, abiyamọ ayé tí ò fẹ́ kí testimony yín kó jẹyọ, ní orúkọ Jésù, ọ̀run kó palẹ̀ mọ́.
Olúwa o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà ní orúkọ Jésù, ọ̀run kó palẹ̀ wọn mọ́.
Àmín Jésù.
Ẹnìkan wò mí, ó wò mí láti inú ilé. Àwọn okùn kan ló tún so ìwọ náà mọ́ kànga tí ò lómi.
Hey.
Kí lá ń pè ní kànga tí ò lómi?
Kábíyèsí.
Pé kànga tí you know, tí wọ́n bá sòyàn mọ́ kànga tí ò lómi tá à ń wí yìí, ah, kò sí ntẹ́ máa mu, kò sí ntẹ́ máa fi wẹ̀, kò dẹ̀ sí ntí ẹ máa fi sóúnjẹ.
Kò sí.
Omi la fi ń sóúnjẹ, omi la fi ń wẹ̀, omi la fi ń fọṣọ. Tó bá dẹ̀ wá sóyàn mọ́ àwọn kànga tí ò lómi tá à ń wí yìí, kò sí béèyàn ṣe lè ṣe.
Omi la ń bù mu. Olúwa o.
Mo gbàdúrà, ìwọ arákùnrin tí mò ń wò yìí, èyí tí wọ́n so mọ́ pọ̀ mọ́ kànga tí ò lómi, ní orúkọ Jésù, okùn tí wọ́n fi so ẹ́ kó máa já bẹ́ẹ̀.
Hey, bàbá láàánú. Àmín Jésù.
Ní orúkọ Jésù, okùn tí wọ́n fi so ẹ́ kó máa já.
Àmín Jésù.
Mo gbàdúrà, àwọn ọlọ́pàá ẹ̀mí tó fẹ́ arrest testimony yín, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ kó gbé wọn mì.
Hey. Àmín Jésù.
Ah, iná ẹ̀mí mọ́ kó jó wọn run.
Àmín Jésù.
Iná ẹ̀mí mọ́ kó jó wọn run.
Àmín.
Mo wà lókè àrò about some few months ago.
Yes, sir. Yes, sir.
Màmá kan, mo kàn lọ kí member mi ni, mo ti rí màmá yẹn tipẹ́. Mo stroll láti lọ kí ni mo wá bá ẹnìkan bẹ̀ tó ń fẹ́ ẹjọ́ sùn. Ó ní ó ń fẹjọ́ ẹnìkan sùn, ó ní ẹni tó ń ta búrẹ́dì, pé ó máa ń ta búrẹ́dì fọ́kọ òun, pé bóun ṣe ń wò ó dà ìpò ń fẹ́ ọkọ òun, pé òun máa ba yí ẹ̀ jẹ́.
Ah. Nǹkan ti wà láàrin wọn. Kábíyèsí.
Ó dẹ̀ ń sọ pé òun lọmọ ọmọ afọ̀sọ́bínú àforúnṣèkà. Wọ́n á béèrè pé kí ni ìtumọ̀ àfọ̀sọ́bínú àforúnṣèkà tó.
Kábíyèsí.
Mo wá ń bẹ̀rẹ̀ sí ń sọ fún pé, "Ah, èmi ò ń ṣe Yorùbá tó bẹ́ẹ̀ o," pé kí ni ìtumọ̀? Ó ní ah, ó ní bí mo ṣe gbọ́ yẹn náà lòún ṣe sọ. Wọ́n á ní, "Ah, ọmọ àfọ̀sọ́bínú àforúnṣèkà." Wọ́n á ní òkè, tẹ́ bá máa ṣèkà, báwo lẹ ṣe ń ṣe é?
Olúwa.
Ó wá ní a máa bẹ èṣù la máa bẹ. Mo ní báwo lẹ ṣe ń bẹ èṣù?
Ah.
Ó lóun máa lọ mú àdín, that is PKO, palm kernel oil, pé òun máa lọ dà sórí èṣù. Wọ́n á sọ pé ẹni báyìí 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 ló ní kóun ló rán òun sí ẹ, pé lọ ṣe é ní yamayama, pé òun á dẹ̀ báyé ẹ̀ jẹ́. Ní ẹni tí mo wá lọ sọ́dọ̀ wa ní màmá yìí, ó ti ṣerú ẹ̀rí fún ẹni tó ń ta oúnjẹ, tó yẹ pé gbogbo ẹni tó ń yà sílé ẹ̀ Ló ń sọ pé oúnjẹ òórùn, wọn ò jẹ oúnjẹ mọ́ tí gbogbo ẹ̀kọ́ wá ń wọ́n ní woman yẹn pé ẹnìkan ti fẹ́ ẹjọ́ yín sùn, ó jẹ́ lọ, ó jẹ́ yọ èyí nà jáwọ́.
Bàbá aláàánú.
Ìjọ yẹn ni mo wá mọ̀ pé ẹnìkan wà tí wọ́n ń pè ní ọmọ àfọ̀sọ́bínú àforúṣèkà.
Forúṣekà.
Mo gbàdúrà fẹ́ni tó ń wò mí.
Olúwa.
Àwọn ọmọ àfọ̀sọ́bínú àforúṣèkà, eléyìí tó sọ pé tiyín ló kọ̀ tó ń fẹ́ ṣe, ní orúkọ Jésù, ọ̀run kó dànù wọ́n rú.
Jésù, Olúwa o. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ní orúkọ Jésù, ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Àmín Jésù.
Ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Àmín Jésù.
Àwọn afọ̀sọ́bínú àforúṣèkà tó sọ pé ọmọ yín ló kọ̀, ní orúkọ Jésù, kan tó rí yẹn rò tán, ní orúkọ Jésù, ikú kó pa wọ́n.
Olúwa o. Àmín Jésù.
Ní orúkọ Jésù, kírú ẹ̀ tó rí ìyẹn rò tán, ní orúkọ Jésù, ikú kó pa wọ́n.
Àmín Jésù.
Ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Àmín Jésù.
After the order of Korah, Dathan and Abiram, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Hey, bàbá wa, ẹ ṣì ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́.
Yes, sir. Yes, ma'am.
Ṣùgbọ́n ẹ jẹ́ á dé òkè lọ́hùn ká tún lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ ká yin Ọlọ́run alààyè, ká tún fi orin ìyìn ká fi yin Ọlọ́run. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílẹ̀ jẹ́ ẹ̀ tó fún yín ní àǹfààní ẹyọ kan yìí sí?
Tá bá dénú ilé lọ́hùn, ẹ já lọ wo orin Tọ́pẹ́ Àlàbí.
Èyí tó bá ti wù wá.
Ohun tó bá ti wù wá.
Bàbá wa, wọ́n ní ká rẹ wo orin àǹtí mi Tọ́pẹ́ Àlàbí, ká tún fi yin Ọlọ́run alààyè lógo. Tá a bá tún padà dé, ẹ má gbàgbé iṣẹ́ ìránṣẹ́ ṣì ń tẹ̀síwájú. Bàbá wa wọ́n sì máa fi ọba dé iṣẹ́ ìránṣẹ́ yìí, wọ́n sì tún máa wá gba, wọ́n máa fi àṣẹ, wọ́n tún máa fi àṣẹ sí i fún wa. Ẹ̀yin ẹ má tí ì ṣe kíni, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ò bá ti wà lórí ètò lénìí, gbogbo ogun ọjọ́ pípẹ́ náà ló ń fi ẹsẹ̀ fẹ́ ìdè ń já lórúkọ Jésù. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ gbogbo ogun tó dúró tó dàbí òkè níwájú wa, àwọn náà ni wọ́n ń di pẹ̀tẹ́lẹ̀. Bí bàbá wa tá jọ wà lórí ètò bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àṣẹ sínú gbogbo àwọn ogun ọjọ́ pípẹ́ wọ̀nyí. Bàbá wa, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ rọra sá, ẹ kú iṣẹ́ ìránṣẹ́, ẹ kú ohùn látàtàárọ̀.
Ẹ ṣé mà.
Ọlọ́run á máa bá mi fi agbára kún agbára fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run alààyè.
Àmín.
Bẹ́ẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ lọ, ẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀rí tó ń pariwo.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tó ń pariwo náà ni ẹ fi bá wa sọ̀rọ̀ lénìí. Eléyìí tó sì jẹ́ pé bí àwọn ọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe ń jáde tẹ̀ fi wọ́n ń bọ̀ wá, tẹ̀ ń ṣe àkàwé oríṣiríṣi fún wa, náà ni àwọn àṣẹ ni wọ́n ń tẹ̀lé. Ẹ ní ìṣẹ́jú péréte tó kù, ẹ ní ìṣẹ́jú péréte tó kù bóyá kí ẹ fi tẹ̀síwájú, kí ẹ tún wá bá mi fi gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lénìí, kí ẹ bá wa fi wọ́n sí abẹ́ òjìji Elédùmarè ká tó tún máa dágbére.
Ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mímọ́.
Yes, sir.
Ẹ̀yin ọmọ ológo tó ń wò mí láti inú ilé ni mò ń bá sọ̀rọ̀. Ní orúkọ Jésù, kòtò tí wọ́n gbé yín jù sí nítorí ògo àmúwáyé yín, ní orúkọ Jésù, ọwọ́ ńlá Ọlọ́run kó gbé yín jáde.
Orúkọ Jésù. Àmín Jésù.
Ẹnìkan ń bẹ tí wọ́n ń pè ní Jósẹ́fù. Nítorí ògo àmúwáyé làwọn ẹ̀gbọ́n àtàbúrò wọn gbé mọ̀pọ̀, wọn gbé jù sínú kòtò.
Bẹ́ẹ̀ni.
Ní orúkọ Jésù, kòtò tí wọ́n gbé yín jù sí nítorí ògo yín, ní orúkọ Jésù, ẹ jáde kúrò ńbẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ẹ jáde kúrò ńbẹ̀.
Àmín Jésù.
Mo pàṣẹ ni ní orúkọ Jésù, ó yá máa jáde. Ó yá máa jáde.
Àmín. Àmín Jésù.
Ó yá máa jáde. Ó yá máa jáde.
Àmín. Àmín.
Ẹni tó ń wò mí yìí, ògo tẹ́ ẹ ní òun náà ni wọ́n fi ní, òun náà lẹ fi ní ogun. Mo discover yìí pé igi mango tẹ́ ẹ rí yẹn, eléyìí tí ò bá léso lórí, kò sẹ́ni tó ń sọ òkúta sí, kò dẹ̀ sẹ́ni tó ń yọ igi tó fi àtàbẹ́ni tó ń yọ kí ni wọ́n ń pè go to hell, kí ni wọ́n máa ń pè ní akakòkó, kí ni tí wọ́n fi ń ka kòkó, wọn kò sẹ́ni tó máa Ẹlòmíì á tún gorí ẹ̀ á mì báyìí.
Ogun tó pọ̀. Kò sẹ́ni tá jókòó fún, kò ní yọnu. Ikọ̀, ikọ̀. Wọ́n ń pè, ikọ́ àbí nǹkan.
Gbogbo mímì tẹ rí láyé tẹ àtàwà yìí torí ògo ni.
Torí ògo ni.
Nítorí pé ntí mo gbọ́ lẹ́nu yín ni pé ká ní sùúrù, ká dẹ̀ fi sùúrù yẹn Ká fi tẹ̀lé Ọlọ́run, nítorí pé tó bá yá, àwọn ìyanu yẹn á ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ìwọ ọmọ ológo tó ń wò mí, wàá rógo lò.
Àmín Jésù.
Mo gbàdúrà ní orúkọ Jésù, àwọn ilẹ̀kùn tó tì mọ́ ògo yín láti òní lọ, láti ibi tá a wà yìí, mo pàṣẹ, ilẹ̀kùn náà ṣí.
Àmín Jésù.
Ilẹ̀kùn náà ti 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 ṣí.
Àmín.
Mo gbàdúrà, alágbára tí wọ́n fi wọ́n yàn tì yín tó dà pé òun ní ẹ̀ṣọ́ tí ò jẹ́ kí ilẹ̀kùn ògo kó ṣí.
Ah, Olúwa o. Kó ṣí.
Mo gbàdúrà ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n yàn tí ibojì Jésù Kristi ṣe sùn lọ, mo gbàdúrà, oorun tí wọn ò ní wọn kórun kó kọlù wọn, kó máa sùn, kó bẹ̀rẹ̀ sí í sùn, kó bẹ̀rẹ̀ sí í sùn tí wàá fi jáde, tí òkìkí á kọ̀, tí testimony á loud gan ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí í sùn bẹ́ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí í loud, kí testimony yín kó bẹ̀rẹ̀ sí í loud, kí ìyanu kó ṣẹlẹ̀, kí ògo kó rinlẹ̀ ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa o. Olúwa o. Àmín Jésù. Àmín. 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 Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín Jésù. Àmín. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá wa, Àmì òróró a máa pọ̀ sí i.
Ẹ ṣé. Amen.
Lágbára Ọlọ́run. Ẹ ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, ẹ sì tún ti sọ̀rọ̀ àṣẹ pàápàá sínú ayé wa. Bàbá wa, ní ìṣẹ́jú díẹ̀ tó kù, bóyá kí ẹ bá mi tún sọ fún àwọn aráalé, orúkọ yín, orúkọ ilé ìjọsìn, àwọn àsìkò ìgbà tí ẹ máa ń ṣe ìjọsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sì tún fẹ́ rí yín, gbogbo ibi tí wọ́n sì tún ti pàdé yín náà pàápàá.
Orúkọ mi ni Apostle Johnson Oríolówó Julius. Facebook account mi ni PST Johnson Ojo.
PST Johnson Ojo.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí ẹ sì lè bá bàbá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò lẹ́ẹ̀ní. Ó dá mi lójú pé gbogbo ogun ọjọ́ pípẹ́ náà ló ti fẹsẹ̀ fẹ́ nínú ayé wa. A sì tún ó ní ìdánilójú pé ẹ̀rí tó ń pariwo ó sì tún máa búyọ ní ọ̀sẹ̀ tuntun tá a wà yìí, ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ kí n máa fi eléyìí dágbére lórí ètò fún wa lénìí, wípé orúkọ tèmi kò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ, tẹ́ bá ní gbogbo ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bèmí náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tẹ́yin bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bí bàbá wa, tẹ́yin náà fẹ́ wá bá wa darapọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí. Ẹ lọ follow mi lórí YouTube, ẹ lọ subscribe lórí, ẹ follow mi lórí Instagram, ẹ subscribe lórí YouTube mi. Gbogbo nǹkan tí ẹ bá dẹ̀ ń bá mi sọ, gbogbo ẹ̀ náà ni màá rí. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV náà ni ibi tá a wà, tá a kalẹ̀ sí, tá a wà, tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà níbí báyìí. Gbogbo èròǹgbà yín pátápátá, òun náà la máa rí. Bá a ṣe wá ń dágbére lénìí, wípé tá a tún máa fi pàdé láàárọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí ìsinmi tèmi kó jẹ́ ìsinmi ológo, kó jẹ́ ìsinmi aláyọ̀ fún wa. Bí mo ti sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà la máa ṣe lágbára Ọlọ́run ọba mi ọba òkè. Bàbá mi, ẹ bá wa sọ fún àwọn ará ilé pé ẹ bá mi súre ìkẹyìn, bóyá ká pè é ní oore ọ̀fẹ́ ká fi dágbére pátápátá.
Ní orúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mímọ́.
Nǹkan bàbá. Àmín.
Àwọn ìyanu kan wà tí wọ́n ń pè ní ìyanu tó ń ṣòro gbàgbọ́. Tó yẹ pé tó bá ṣẹlẹ̀, ẹlòmíì á sọ pé bóyá ẹ lọ dọ́gbọ́n sí i, nítorí pé ẹlòmíì wọn ò gbọ́ Ọlọ́run gbọ́ mọ́.
Bàbá, ìyanu tó ṣòro gbàgbọ́ nínú ayé mi.
Ní orúkọ Jésù, àwọn ìyanu tó ṣòro gbàgbọ́ inú ayé ẹni tó ń gbọ́ mi ní orúkọ Jésù, tó tún wò mí ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀ láyé yín.
Àmín Jésù.
Àwọn ìyanu tó ṣòro gbàgbọ́ táwọn máa ròyìn ẹ̀, wọ́n ní irọ́ ni, irọ́ ni, torí pé wọ́n mọ àná yín.
Ìyanu tó ṣòro gbàgbọ́. Wọ́n ní irọ́ ni.
So ó wá ṣẹlẹ̀ lónìí, àwọn èèyàn sọ pé ẹ̀ ń tà rí lánàá, ṣé irú ẹ̀ sì lè ṣẹlẹ̀ gan-an?
Irọ́ ni. Hey.
Ṣé irú ẹ̀ sì lè ṣẹlẹ̀ ni? Nítorí pé àwọn ìyanu yẹn ó máa ń ṣòro gbàgbọ́, because ẹni tá a ti rí lánàá tó yẹ pé lónìí Ọlọ́run sọ sípò ọlá.
Kábíyèsí.
Ẹnìkan wà ní àdúgbò wa, nínú ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, màmá yẹn ò mọ̀ pé òun lè di personal assistant kí ni wọ́n ń pè Gbàjàbíàmílà. Obìnrin ni, ó dẹ̀ jẹ́ ẹni tí mo fẹ́ràn gan.
Ní ó kọ̀ wá ṣẹlẹ̀ lọ́lọ́run ìyanu. Mo dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù, àwọn ìyanu tó ṣòro gbàgbọ́ kó ṣẹlẹ̀ láyé yín.
Lọ́nà ìyanu. Lórúkọ Àmín Jésù.
Àtọmọ yín, àti aya yín, àti ọkọ yín, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.